Jẹ́ ń lọ opportunity. Láti fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin tẹ́ wá kí mi sílé. Ẹ̀yin tẹ́ lè ráyè wá tẹ́ pé wá sórí aago Paso. Fún Tàdíjagun fúnra ìyàwó ànábì o. Tó tó lóògbé ọmọ ẹ̀ màmá. Ẹ ṣeun wá làbágàbà sí a. A ò ní fìrù ẹ̀ gbà òkúnlẹ̀ làbágà làbí déédéé wá. Ẹni olóbi láyé mọ́ àti wẹ̀gbẹ́ yín. Èèyàn tí ò níyà láyé mọ́ àti join club yín ò yí wá. Ẹ̀yin tẹ́lẹ̀ ṣí ni màmá o, tẹ́ṣí ni bàbá yí wá. Ọlọ́run kò dá wọn lágbára lágbára lọ. Gbogbo alámàgbẹ̀yìn arúgbó Àlàbí ọlọ́àbáká ibà wá sí àmì. Ẹ̀yẹ èèyàn jankan-jankan. Tẹ́ wá látijọ́ tá a ti sìnkú ogún lé lábàgàmì Àlàbí erin lọ. Lèrò tí dánilẹ́mì làbàgàmà sí lọ́mọlé. Àwọn àfáà ńláńlá, àwọn àlìhù láàmú òun tó jẹ́ pé wọn kì í jáde anyhow. Gbogbo ọ̀nà wa lémi Àlàbí ọlọ́àbáká láti wá sí bàtà èso Kúnlé Brighton Alábí ń ṣeun. Ẹ̀yin wòlíì ńláńlá. Adúpẹ́ làbágà yẹn máa ṣe wá. Ẹ wò pé mùsùlùmí ni mí. Ẹ wò pé mùsùlùmí ládìjà kúbúrà nǹkan kí la fẹ́ ṣe níbẹ̀. Ẹ̀rù tọ́lọ́hún mọ́ mi lára ẹ̀ lábíọ́lá àbáká bá wá sílẹ̀ ṣe wá. Adúpẹ́ lọ́wọ́ yín ọ̀bọ̀ Brighton làbí kúnlẹ́kúnlẹ́. His Excellency Lagos State Governor, ẹ ṣé àdúpẹ́. Deputy Governor Lagos State, ẹ ṣé àdúpẹ́. Ogúnlẹ̀ làbàgàmì Àlàbí ẹ ṣé wọn. Wọ́n pè mí lórí aago Àlàbí ọlọ́àbàkà láti sọ condolence ẹ ṣé. Gbogbo ẹgbẹ́ oní ìfújì Fuma Unity, ẹ ṣeun wa, ẹ kú àdúró tè. Gbogbo onífújì tó ń bẹ nílé, gbogbo ọ̀nà dúró tán. Àwọn tí ò sí nílé o làbágà tó ń bẹ lókè òkun, gbogbo ọ̀nà pé èmi ẹ ṣeun. Mo dúpẹ́ dúpẹ́ làbágà wa sọ pé mi ò tán. Ẹ ṣe o. King Ayinde mi máa ṣá K1 the ultimate. My daddy Òkúnlé bro Brighton, ẹ̀kú àdúró tè. Alábẹ́ Kúnlé ṣeun. Bá mi kọ́ ní tí ń la. Kébékun bàbá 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 bàzó. Ẹ ṣeun wa, ẹ̀kú àdúró tì yẹ. Ẹ̀yin journalist ẹ ṣeun. Upman Fine Music ẹ ṣe. Ẹ̀yin fi báyìí Abíọ́lá báyìí bá wá sí ẹ ṣeun wa. Bá mi ẹbí ní Sáòbé ẹ ṣeun wa. Bàbá pè mí lórí àgọ́, wọ́n tún rán ọmọ wọn wá tó lu obe o.
Bá mi Kingston ní aládé ní ìbára bí ẹ ṣe. Mo dúpẹ́ o làbágàbà àti ọpẹ́ mi ò tán o. Bàbá ni a máa dúpẹ́ lọ láti ní dọ́là. A ò lè dúpẹ́ tán. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tẹ́ ẹ ti sọ pé ṣebí kò ní máa mọ̀ kúnlẹ̀ làbákà ọwọ́ àti tó. Irọ́ lẹ́ ń pa, ìyá mi ló lọ, Ọlọ́run ò lọ àlá bí ó bó brighton gbà wá sí òkúnlẹ̀. Àdìjà ló lọ, Ọlọ́run ò lọ. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ sọ pé a máa dúró tiẹ̀. Ìyá kú o, ìyá kú ní bá sọ á. Mo ti gbọ́, mo gbà bẹ́ẹ̀ la bí ó bá súnmọ́. Ṣùgbọ́n lọ́n ló lóhùn gbogbo ìbá wa sí ó brighton ìbá wa sí òkúnlẹ̀ o. Bá Pasuma o. Alábí làwàkà. Gbogbo ìdè o, gbódùdó o, Bàṣílátù lè pèrè o.
Ó dájú bọ́lá bá Pasuma.
Adúpẹ́ ṣe.
Àlàbí làbàìkà.
Gbogbo Pasuma fans club, gbogbo PFC ẹ ṣe worldwide ló pèrè o wa. Ẹ̀yin ẹgbẹ́ onímọ́tò ẹ ṣeun lọ́nà méjèèjì o. Lagos State Park Management ẹ ṣe lọ́nà méjèèjì o. Ibà sí òye lára gàtá ti yé gbogbo wa. Ẹ̀ ń ṣàmà gbogbo lé pátápátá. Akẹ́yìn náà ẹ ṣeun. Ẹ kú àdúró tí làbàgà àlà àlàbí dúpẹ́ dúpẹ́. Ó ṣe jẹ́ òpẹ́ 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 ni wọ́n fi máa ń pa ẹ̀bùn orin Alábí.
Ìgbà tí wọ́n náà sún ṣèbó lẹ́nu.
Bó ṣe fẹ́ sọ pé wọn ò gbọ́ bọ́ lọ́wọ́ kì í gbọ́.
Àbọ̀ mọ̀kọ́ bọ́ lọ́hùn kì í jẹ̀bà o.
Ọba tó fẹ́ràn ló sọ pé kí dẹ̀ bá mọ́.
Àwọn aládìlú, àwọn alálórí, àwọn aládì ẹlùlù bàbá mi.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nu.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ mọ́nu o.
Ẹ o, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nu ọba tó.
Kò sí bóyá fún ẹ. Ọlọ́run.
A ti bẹ̀rẹ̀ níyẹn yín tiwa. Ẹ o, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nu lónìí rẹ̀. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nu.
Kò sí bẹ̀rù, kò sí bẹ̀rù fún wa. Ọlọ́run.
Ẹ wá sọ fọlọ́tà káyé bínú ọmọ ológo.
Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo.
Àwọn bad belle people.
Wọ́n bínú ọmọ ológo.
They wọ́n make you out there.
Wọ́n bínú ọmọ ológo.
Ẹ rí wọn.
Wọ́n bínú ọmọ ológo.
Ẹ rí wọn.
Wọ́n bínú ọmọ ológo.
Àjọ ń ronú, àjọ ń dunnú, lójijì ló dípọ́n bínú. Ara táwọn bá ṣe ń gbérí, lójijì ló dípọ́n lérí. Lérí lẹ́ka àbò sí, àfọ̀rọ̀wọ̀ mẹ́nà sí. Kò sáyé fàlà bò sí á, ọlọ́tẹ̀ ló máa ṣe é sìn án.
Ọ̀gá wa, àná mi ọmọlé, ọmọ ìyàwó àná mi. Afúnni ló jẹ máa ò bẹ̀, alágbè tó fọ́ alágbè lówó. Èèyàn ẹbí di dòdò.
Kí ló dé?
Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo.
Ó sọ.
Wọ́n bínú ọmọ ológo.
Abẹ́rí o.
Wọ́n bínú ọmọ ológo.
Abẹ́rí.
Wọ́n bínú ọmọ ológo.
Abẹ́rí o.
Wọ́n bínú ọmọ ológo.
Aláwọ̀ tèmi Pàṣọ náà.
Olórí Pàṣọ lájọ́.
Égbè.
Aláwọ̀ tèmi Pàṣọ náà.
Olórí Pàṣọ lágbọ́.
Wọ́n tí alẹ́ lómìíràn lẹ́yìn àlàáfíà. Àyàforin yí wá.
Ó dáwọ́ Ọlọ́run lè sẹ́yìn o. Inú àwọn fásitì lójoojúmọ́ bí wọ́n ṣe ń lọ sókè ara mi. Kọ́bí àrísí ire ó dàbí àtàkùn tó àbí ìyí bọ́ o. Ìgbà tẹ́gùn ẹ̀jọ́ dáadáa o.
Ó ní nígbà tó ègún ẹjọ́ dáadáa.
Ìgbà tẹ́gùn ẹ̀jọ́ rẹ̀ o.
Ó ní nígbà tó ègún ẹjọ́ dáadáa.
Ènìyàn láṣọ.
Bàbá Kẹ́tù ọmọ ènìyàn láṣọ mi.
Ẹ ṣe sí a.
Ènìyàn láṣọ.
Ọmọ ènìyàn láṣọ mi.
Àwọn ènìyàn tí mo wí làwọn Afẹ́nifẹ́re tán fẹ́ bá sùn àdénú. Wọ́n máa ń yapọ̀ lèmi ò bàbá ọba.
Ọmọ àwọn ṣayẹ̀ sí mi.
Orí mọ́ máa ń yapọ̀ lèmi ò pè ọ́.
Àlàbí Ọ̀yọ́.
Ọmọ àwọn ṣàpọ̀lé mi.
Kọ́lọ́hún bá mi tẹ màmá mi àdìjágò búra alábẹ́sẹ̀ afẹ́fẹ́rẹ́ iyẹ̀pẹ̀ búburú Ọlọ́run sá tí mo bẹ̀yìn o ẹ̀bù kú olójú ẹ̀ àdìjágò búra ọwọ́ ọ̀tún yín ní ẹjọ́ máa gbé okúnlẹ̀ làbáká iṣẹ́ rẹ̀ ládìjà tún ṣe o gbogbo ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ tí o bá lè ṣẹ̀ mo bẹ̀ yín ẹ foríjì màmá mi àdìjágò búra alábẹ́ ní. Sùnrẹ́ àdìjágò búra. Ó jẹ́ kí n nígbà gbọ́ pé adáadáa nìyá mi. Òun táwọn èèyàn lọ́hùn làbákàbà sí fi máa ń tọrọ tó máa ń bẹ lọ́hùn lé lórí. Ló ṣẹlẹ̀ yìí sílẹ̀ nílé tiwa. Ìyá kú nínú àwẹ̀. Oṣù alápọ̀nlé, oṣù dùnú, oṣù yọ̀ṣẹ̀yọ̀ṣẹ̀, oṣù àánú o. Ó tún wá jẹ́ ọjọ́ àlámísí Alábíọ́lá àbáìkà ìbá wá sí ló tún kú. Àsìmọ́ sinmi lọ́jọ́ Friday tí wọ́n ń ká òtúbà káàkiri orí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ó tún wá jọjọ Good Friday Alábíọ́lá àbáìkà táwọn ní ìgbàgbọ́ jíwọ́rá. Ṣàrí pé ìyá dáadáa ní mọ́mísí mi Alábíọ́lá àbáìkà bá wa ṣe súnrẹ́. Mọ́mísí mi àdìjágò búra súnrẹ́ bó dọ̀rùn. Àyùbọ̀yà wọn ò lè sọ pé kí màmá máa sùn jíbọ́ra abiyamọ ni ó ti ṣiṣẹ́ gidi làbàgàbà sí lórí mi. Ìyá tó jẹ́ òkèrè rárá ṣe láti kékeré mi làbàgàbà sí tí wọ́n ti yà pátá ni. Ìyá tí màmá jẹ́ làbàgàbà sí lórí tèmi nìkan kò kéré rárá. Ká má sọ ti Rúkàyà tù mí Àbíkẹ́ o, ìyá àbúrò mi. Ká má sọ ti Súlẹ̀mọ́nà mi Ọlájídé Akànbí àbúrò mi ò ti ń bẹ nílùú Mọ́kà Alábí lọ́wọ́lọ́wọ́. Ká má sọ ti Lábísí àyíwá, ká má sọ ti Mọ́ríyá mọ́ńgá last born. Ìyá tí màmá jẹ́ lórí ọmọ Kúnlẹ̀ Làbáká àní kò kéré rárá. Ó ṣe gudugudu méje, ó ṣeun tábí àmọ́ ń ṣe làbákàbà sójú wa lẹ́sẹ̀ máa ń rí mi ní máa ń pariwo mọ́ sí mi àwọn ànábì Alábí lójoojúmọ́. Àdìjà ó kéré o, ṣé wàá kéré?
Kòkèrè, ṣàkèrè, kòkèrè, ṣàkèrè, kòkèrè.
Kò kéré nú ayé, kò kéré nú abiyamọ bàṣọ. Ìyàwó ànábì kò kéré nú ayé rárá, kò kéré nú abiyamọ Jíbọ́lá làbàkàmì Àlàbí rìn lọ. Gbogbo alámọ̀ proprietor Alábíọ́lá àbáìkà Ìpè kò kéré rárá. Kọ́lọ́n kò foríjì mọ́ mi mi àdìjágò búra ìyàwó ànábì ládùúrà tí mo ń tọrọ. Ẹ jẹ́ ká dúpẹ́.
Àwọn èjìká tí ó jẹ́ kẹ̀wù jábọ́.
Mo jẹ́ ń dúpẹ́.
Àdìjá kúbúrà tó my mama.
Bí ọba sí tó kìkì láfẹ́ wà pélé. Àdìjágò búra ẹ̀sùn rẹ̀ o, ẹ̀sùn rẹ̀ o. Ẹ kú àdúró tí èrò ẹ ṣeun. Ìyá tó pọ̀ kì í fọwọ́ ojúmọ́ ọlọ́ba àṣọ o nígbà tó ń bẹ ní kókó. Òní dandan kọ́ máa ó kó tí ì mú o. Ó jẹ́ wọn ṣálẹ̀ ń jẹ àjẹ́. Ó jẹ́ ní tó fi darúgbó jíbọ́yà. Mọ́mísí mi àdìjà tó jẹ́ wọn mọ́. Sófì wọlé sùn. Mọ́mísí mi àdìjà kúbúrà jẹ́ wọn mọ́ ni o. Ó rọ́mọ́tọ́ ojú wọn aláàbí ó báraká. Ẹ̀yin ọmọ ẹ dákun ẹ tọ́jú òbí yín o, kẹ́lẹ́ gbàdúrà lẹ́nu wọn. Ẹ̀yin ọmọ ẹ tọ́jú òbí yín o, kẹ́lẹ́ gbàdúrà lẹ́nu wọn. Àjíbọ́lá àwọn èso làgàtà advice mi nìyẹn. Fẹ́yìn ọmọ òye ìbá wa sí òwe ìyájíwá. Ẹ dákun ẹ tọ́jú òbí yín o, kẹ́lẹ́ gbàdúrà lẹ́nu wọn kúnlẹ̀ o. A ní wíwọ́ ìrọ̀kọ̀ àlùjọ ilé àgbàdo ló.
Ó ti gbé mi débẹ̀.
A ní wíwọ́ ìrọ̀kọ̀ àlùjọ.
Ìlàgbẹ́dọ̀ ló sí.
Orí ti bẹ̀rẹ̀ ní ọ̀.
Eré ti bẹ̀rẹ̀ ní ẹ̀kẹ́ bí bọ́dí gbàjọ́.
Orí ti bẹ̀rẹ̀ ní ọ̀.
Eré ti bẹ̀rẹ̀ ní ẹ̀kẹ́ bí bọ́dí gbàjọ́.
Ẹ gbọ́ àwa lẹ́yìn, àwa lẹ́yìn o, àwa lẹ́yìn o. Gbẹ́gẹ́ fún wa ní gàrí o, àgbà bọ̀ ìrẹsì wa o.
Òrò Ọlọ́run nínú ayé mi mo jẹ́ mo rẹ̀ mú mi.
Mo dẹ̀ mú mi sí o.
Èèyàn kọ́kọ́ lé ó gbé láyọ̀ sí lórí.
Ẹ sọ fún wa.
Èèyàn kan rẹ̀ sí ó gbé wúrà lé lórí.
Mọ̀rọ́gá mi ò wọ́rí ìgara ju ìgara lọ.
Ọ̀ọ́ igi arúgbó òṣìnà ṣe tọ́mọ̀. Kéré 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 yéèpà.
Yòówá lẹ́yìn sẹ́, àwa lẹ́yìn o, àwa lẹ́yìn o. Gbẹ̀gẹ́ fún wa ní gàrí o, àgbà bọ̀ ìrẹsì wa o.
Òrò Ọlọ́run nínú ayé mi mo jẹ́ mo rẹ̀ mú mi sí.
Mo dẹ̀ mú mi sí o.
Èèyàn kọ́kọ́ lé ó gbé láyọ̀ sí lórí. Èèyàn kan rẹ̀ sí ó gbé wúrà lé lórí. Báràkà mi wọ́n rí gáràjì gàrà lọ.
Ògiri ojú ló tẹ̀ rí yẹn o.
Kérébí the light kirikiri kan.
Ògiri ojú ló tẹ̀ rí yẹn kò ṣe fèjà lọ. Láì ṣayírí, láì ṣàbọ̀ fún pé wọn ọmọ ojú làjọ ẹ ṣayé ògùn ojú ni ọ̀rẹ́ ní ìtàn sọ wá wá sí àgbà ìjọba náà wí. Bó ṣọ̀rẹ́ kí ni ìyàn ṣe bó tó jẹ́ tó lórí pàṣẹ pèdè jíbọ́lá mo dágájíá. Torí ìmọ̀ràn dandan ní ilé ayé yìí láyé máyọ̀ rẹ̀ òdo òdodo bá so.
Lórí àlùjọ ọlọ́kan òjọ̀kan.
Kò lè jọra wọn.
Ó máa wáyé látọwọ́ bàbá pẹ́. Àwọn tèmi òbí mi sílẹ̀ nígbà kan. Òjò pé gún dọ̀dọ̀
Ibi tọ́sọ̀ kò dé kò dá.
Kirikiri kan.
Wọ́n tún wá ní kọ́sítọ́ káwéjì nígbó. Ege.
Ṣé máa sọ?
Àwọn náà ṣe sọ.
Fújì náà wí.
Wọ́n wí bẹ́ẹ̀.
Èdè àwọn tó mọ̀ Fújì ló sọ pé ìdodo ní ìdájíyà.
Dàbí efele.
Ojúlọ́mọ tó Olúwa àmọ̀ yẹn.
Gbogbo mi ò rò.
Ibà àti báwọn ní kàbà sọ wá.
Ó mẹ̀gbẹ́ bàbá ẹni tó ń ṣe ibi tí mo bá ṣẹ́ dé. Àtọ̀jọ́ orí mi wọ́n tún gbọ́dọ̀ máa bá mi.
Níbi eré ọmọdé orí ẹ̀pẹ́.
Ṣé dànù lásán?
Ìṣẹ́jú ṣẹlẹ̀ pàṣọ.
Ìmọ̀lá kó sì gbé gbé gbé.
Eréjèrè lọ pàṣọ.
Ẹ fi ṣan sí.
Àní ìṣẹ́jú ṣẹlẹ̀ pàṣọ. Àwọn ìyá wa náà mẹ́tò ń gbọ́. Ìmọ̀lẹ̀ tó kọ́ fújà làbíà.
Ẹ tẹ́ sọmọ.
Eréjèrè rà làbíà kún. Wo àwọn tèmi wọ́n sábà ìràn sọ pé ooo orí tí bá ń kọ́ kò rẹ̀ lè ṣá. Wọ́n wí bẹ́ẹ̀ àwọn kan bá ń jókòó.
Olórí tí bá ń kọ́ kó dẹ̀ lè ṣá.
Lákẹ́tù.
Tọ́ bá ń jókòó lórí wọn. Olórí tí bá ń kọ́ kó dẹ̀ lè ṣá. Ìpè tọ́ bá ń jókòó lórí wọn. Olórí tí bá ń kọ́ kó dẹ̀ lè ṣá.
Wọ́n sọ bẹ́ẹ̀ jí mọ́.
Tọ́ bá ń jókòó lórí
Àwọn tó lọ fi sọ bẹ́ẹ̀ bàbá ọba o.
bá ń kọ́ kó dẹ̀
Àwọn tí mọ̀lẹ́ fújì
Tọ́ bá ń jókòó lórí wọn. Olórí tí bá ń kọ́ kó dẹ̀ lè ṣá. Ìpè
Tọ́ bá ń jókòó lè rọ̀. Ẹ mo dẹ̀ lè ṣọ́kọ́, mo lè dẹ́wọ́, èmi àbákọ́sí o, èmi àdẹ́wọ́, torí mo gbà fún mú ọmọ, èmi àṣàkọ́, àwọn tí ó gbà fún mú ọmọ ò lè dẹ́wọ́ o. Àwọn tí ó gbà fún wọn ò lè dáhùn, àwọn tí a gbà fún mú ọmọ ò lè ṣàkọ́ o. E-lounge lọ́dọ̀ ìfẹ́ èlé ibẹ̀ láàyè ó ẹsẹ̀ àlàbíó Ìjẹ̀bú ọ̀sọ̀ọ̀sà alábàárà náà ń pè bí lọ́gùn state lọ́dọ̀ àfẹlẹ́mù yé fẹlẹ́ o ọkọ̀ yìí ká ní òwe olórí oko ọkọ̀ tuntun mi dá mi yé ọ ọkọ̀ ẹnjìníà o ọmọtọ́lá ibà sí òwe tọ́lá ẹ̀kọ́ thank you happy birthday to you ẹ̀mí ẹ̀ ò ṣe púpọ̀ ọdún lọ. Ẹ̀yin PFC ń ṣeun lógún state wọ́n ṣeun. Bá a kí ni mo rí ẹ̀ ṣàmà yẹ ilé gómìnà mo ṣeun gómìnà lógún state ẹ tọ́jú pẹ̀sì àìmásìkò jáde ó pẹ̀lú kú wọn gbogbo ẹ̀yin PFC worldwide ṣeun o ẹ kú àdúró tí lábàákà láfẹ́ tó pẹ́ ṣeun ẹ̀yin ìjọba ẹ̀ṣọ́ ó ẹ̀ tó ká nínú ẹ̀mí o. Ó yẹ tó ká tètè o.
Fàṣùkà ṣàtàlùyò látòrí rẹ́kọ̀díṣọ̀n lórí lórí dájú tọ́lọ́ tó sàgbára dọ̀tún.
Jẹ́ orí gbọ́.
Fún mi àmàṣe ìjìbọlá.
Ọlọ́dàdì níní ọlá àlíyà. Ó bàbá báraka many people ló gbé ìpàṣọjọ.
Akọ̀gùnlé mọ̀kìrì ó ti lọ.
Bàbá mi rà many people ló ń gé mi bá aṣọ jẹ́ o. Dàdí Àmínà, many people ló ń gé mi bá aṣọ jẹ́ o. Torí pé wọ́n lo àṣírí ni o. Gáúsù Sàmọ́nì Jíbọ́lá ọ̀gá wọn. Ọlọ́run adúgbò.
Mo dúpẹ́.
Ọlọ́run adúpẹ́ o. Ọlọ́run adúpẹ́. Ayé tí mo wáyé, ẹ̀yin lẹ́gbẹ́ ó àdébẹ̀ o. Ọlọ́run adúpẹ́. Bàbá adúpẹ́ àyà aláìmoore ni o. Ọlọ́run adúpẹ́ ṣeun.
Ọlọ́run mo dúpẹ́.
Mo dúpẹ́ mọ̀ yó.
Ọlọ́run mo dúpẹ́.
Ẹ mọ̀ ṣeun bàbá.
Ayé tí mo wà yìí, ẹ̀yin lẹ gbé mi débẹ̀ o. Ọlọ́run mo dúpẹ́. Tí màá dúpẹ́ mo wà láì mòore ni. Ọlọ́run mo dúpẹ́.
Àjíbọ́lá títí ayé ayé o, èèyàn lèèyàn máa jẹ́. Ọlọ́pẹ́ gáúsù títí ayé ayé o, èèyàn lèèyàn máa jẹ́. Ibà sí akẹ́bà jẹ́ o. Gáúsù sámọ́nì rèé ṣéun fújì tọ́nsá. Alábí ó bá bá bá. Ìmọ̀lẹ̀ rẹ̀ òkúnlẹ̀ làbáká làbí. Kúnlẹ̀ gáúsù rẹ̀ òkúnlẹ̀ bro brighter làbí jẹ́ wá. Ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀.
Ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, ó ń gbọ́. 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 Ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀,
Ṣíbí máa mú o.
ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀,
Gáúsù sámọ́nì bá bá bá.
ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀,
Ọlọ́pẹ́ òsè yìí tó sọ o.
ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, ó ń gbọ́. Ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, ó ń gbọ́. Ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, ó ń gbọ́.
Ó ti gbọ́ ọ̀pọ̀ lọ́hùn sọ̀rọ̀ o.
Òkè dára.
Far far away. Far far away o. Ìjẹ̀bú òjìnà sí kó wa. Kojú káwọ́ wọn tó rọ̀ ọ́.
Bàbàràwé.
Far away.
Bàbàràwé. Ìjẹ̀bú jìnnà sékòó.
Kojú káwọ́ wọn tó rọ̀ ọ́. Far far away. Far far away o. Ìjẹ̀bú òjìnà sí kó tíá. Kojú káwọ́ wọn tó rọ̀ ọ́.
Bàbàràwé.
E lounge
Bàbàràwé.
lọ́dọ̀ fẹ́lẹ́bù.
Ìjẹ̀bú jìnnà sékòó.
Ìjẹ̀bú ọ̀sán sáré.
Ojú káwọn ọmọ tó lọ.
Ó yá jẹ́ pé ẹ̀dẹ̀ bẹ̀ lọ́kàn.
Bóyá gbé mi débẹ̀ lọ́kàn. Ó dẹ̀ gbé mi débẹ̀ lọ́kàn.
Ó yá e lounge náà wí lọ́dọ̀ afẹ́lẹ́bù yìí hàn.
Bóyá gbé mi débẹ̀ lọ́kàn. Gbé mi débẹ̀.
Lọ́dọ̀ òfèlè làbàkà ní Ìjẹ̀bú.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Jẹ́ ń gbé ẹ̀dẹ̀ bẹ̀ jẹ́ lọ.
Bóyá gbé mi débẹ̀ lọ́kàn.
Jẹ́ ń gbé ẹ̀dẹ̀ bẹ̀ lọ.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Kẹ̀kẹ́ rálì jẹ́ lọ o.
Gbé mi débẹ̀ lọ́kàn. Bóyá gbé mi débẹ̀ lọ́kàn.
Ẹ̀sọ́ jẹ báńkẹ́.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Èkejì akọkùn o.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Jẹ́ ń gbé ẹ̀dẹ̀ bẹ̀ jẹ́ lọ.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Dákú ní wọ́n rẹ̀
Gbé mi débẹ̀ lọ́kàn.
ọdẹ bí ikú kárẹ̀ ìyá pagun.
Gbé mi débẹ̀.
Apagun pọ̀tẹ́jà ní wọ́n pè mọ́ṣọ́.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Ilé ọ̀nàrẹ́bù yìí àwọn tí ìṣẹ́sẹ́lẹ̀ sì Dàpọ̀ Abíọ́dún.
Gbé mi débẹ̀ lọ́kàn. Gbé mi débẹ̀ lọ́kàn.
Ọdẹ bí yóò mọ̀ ṣe o.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Ó ṣe delight àwa.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Ó yá delight já máa lọ.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Ẹ bá ń tọ́jú MS olúwo.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Ẹ bá ń tọ́jú òkè dára àbíbù o.
Débẹ̀ lọ́kàn.
Àbíbù òkè dára ìjà lọ.
Gbé mi débẹ̀ lọ́kàn.
Ó máa wá promise mi pé tí n bá ti gbé ẹ̀dẹ̀ ìbẹ̀tàn ò ní jẹ mí lẹ́sẹ̀ yìí hàn. Ó yá gbé mi débẹ̀ lọ́kàn.
Ìwọ́n bó tí ó pọ̀ ó pọ̀.
Ó máa promise mi pé tí n bá gbé ẹ̀dẹ̀ ìbẹ̀tàn ò ní bá gbá ètò ọ̀rẹ́ o.
Lákẹ́tù.
Bóyá gbé mi débẹ̀ lọ́kàn. Àbókí égbè.
Akọgun lẹ́mọ̀. Ilé bàbá gbogbo ògèrè. Ó dùn ó dùn. Ìyá mi efele ó pọ̀ ó pọ̀.
Ó máa promise mi pé tí n bá ti gbé ẹ̀dẹ̀ ìbẹ̀tàn ò ní jẹ́ ń lẹ́sẹ̀ ọ̀rẹ́ o.
Delight.
Bóyá gbé mi débẹ̀ lọ́kàn.
Ẹ báyìí náà ni ó, báyìí náà ni a mi.
Sábọ̀ bòbòbò.
Àní báyìí náà ni a ní, báyìí náà ní fẹlẹ́bù.
Akọkùnlé ṣọmọ.
Delight máa gbọ́ àfẹlẹ́bù iye fẹlẹ́ o. Àní báyìí náà ni ó bá so. Aládé Ọ̀yọ́ báyìí náà ni ó. Babaláwo Aládé Ọ̀yọ́ ọ̀gá síndodo. Àfijọ́ onífújì ọmọ mi Alábí ìmọ̀lẹ́ o.
Ọmọ ya sẹ́lẹ̀.
Àní báyìí náà ni ó bá so.
Ẹrù.
Àní báyìí náà ni ó. Ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀ náà kálọ́ lọ́wọ́ dé.
Ọlọ́mọge. Yọ̀dí skẹ́ẹ̀dì.
Àní kò kì í ṣẹ̀ṣẹ̀.
Alákàn ká ló lọ́mọdé.
Àní kò kì í ṣẹ̀ṣẹ̀.
Táyé ká ló lọ́mọdé.
Táyé fẹ́lẹ̀ skẹ́ẹ̀dì skẹ́ẹ̀dì.
Káti kékeré gòkè.
Olúwa ṣe kọ́ni.
Ó wá ní níyàn kí wọ́n jíjó mi bá so.
Ó ní wọ́n yọ.
Fẹ́lẹ́bù ní London jíjó mi bá so. Delight nílùú London,
Ọjọ́ Àlàbí oyin mọ́mọ́.
Amẹ́ríkà.
Alódùkú bá kú bọ̀nà ṣe jò.
Ó dùn yàtì yàtì yà.
Lákẹ́tù.
Olùkú bá kú bọ̀nà ṣe jò.
Alákùnkọ́ ló gbé alágbàdo. Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́.
Débọ́lá Pósì lápò.
Kúkọ́ lẹ́gbẹ́ alágbàdo. Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Delight ó tó jọra la fi wéra. Àwọn olóríire ẹ̀dá o.
Ẹ̀ka mímọ́.
Àwọn alábòsí ọ̀rọ̀ ayé lọ́dọ̀ ẹ̀. Olóríire ẹ̀dá.
Ẹ̀ka mímọ́ wọn.
Àwọn alábòsí ọ̀rọ̀ ayé lọ́dọ̀ ẹ̀. Kẹ̀kẹ́, I am black, I am proud. Rally to be a black man. I am proud. I am black.
I am proud.
Èèyàn dáńkú ní ìwọ̀n pé yóò mọ̀ ṣe. Èèyàn brain box ṣá ni wọ́n pé yóò mọ̀ ṣe dáńkú. Àná wọn l'Amẹ́ríkà yẹn, àná wọn ní London. Ó káre brain box ó mọ̀ ṣe dáńkú o. Èèyàn bá a sí ọlá àfáàká Alábí ó ti ṣe nọ́mà. Kẹ̀kẹ́ rálì lọ́rọ́ wa, wọ́n ti ṣe nọ́mà Alábí àfáàká bá wa sí ó ti dá. Ó sì ń gbàgàn jù kan.
Ó sì kákan jù kan lọ.
Alábí ìmọ̀lẹ̀ o.
Ó sì kákan jù kan lọ.
Alábí ìmọ̀lẹ̀.
Ó sì kákan jù kan lọ. Ó sì kákan jù kan lọ.
Òsì gbàgàn jùlọ hàn.
Ó sì kákan jù kan lọ.
Ó jùlọ ó sẹ́bọ̀ ìbábábá.
Ó sì kákan jù kan lọ.
Òsì gbàgàn jùlọ hàn.
Ó sì kákan jù kan lọ.
Àlọ́ òsì gbàgàn jùlọ hàn.
Ó sì kákan jù kan lọ.
Òsì gbàgàn jùlọ hàn.
Ó sì kákan jù kan lọ. Òkè dára, ó sì kákan jù kan lọ.
Òsì gbàgàn jùlọ hàn.
Ó sì kákan jù kan lọ.
Àbíbù òkè dára ṣe ń pọ̀.
Ó sì kákan jù kan lọ. Ó sì kákan jù kan lọ.